1113. USA number +605 562 6440.
Láti ṣe onígbọ̀wọ́ ètò tàbí dá sétò bó bá ṣe ń lọ.
Ẹ pè sórí nọ́mbà 832 679 5889.
Báyé ṣe ń lọ, ó yá àjọgbọ́ àjọgbáyé bó ṣe ń lọ sọ́wọ́ wájú láì gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sẹ́yìn.
Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù.
Àbó orí ní tí bàbá wí, bàbá ní báyìí ṣe ń lọ, kí bàbá Elédùmarè ọba ìyanu kó mọ̀jà àbáyé lọ.
Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Ṣàánú mi, má jẹ́ báyé lọ.
Bàbá fi létí ẹ̀ gan, ó ti lè dáwò ṣe báyìí bàbá.
Báyé ṣe
Ó wà lára ẹ̀. Orí òbí ni.
Èyí tèmi ń gbọ́ lẹ́nu ẹ̀ èyí tèmi tiẹ̀ ń gbọ́ lẹ́nu rẹ̀, èyí tí ó ti tó àwò ṣe.
Orin tá a ti ń gbọ́ tipẹ́tipẹ́ Ẹ ó dà àwọ̀ tó láìpẹ́.
Gbogbo ewu ìjàmbá ayé jẹ́ ìyege. Mo kọrin Jésù, mo kọrin Dáfídì, gbogbo ewu ìjàmbá ayé jẹ́ ìyege. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Ṣàánú mi, má jẹ́ báyé lọ. Ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Mo kọrin Jésù, mo kọrin Dáfídì, gbogbo ewu ìjàmbá ayé jẹ́ ìyege. Mo kọrin Jésù, mo kọrin Dáfídì, gbogbo ewu ìjàmbá ayé jẹ́ ìyege. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé lọ. Báyé ṣe ń lọ, bàbá o Jésù, ṣàánú mi, má jẹ́ báyé.
Bẹ́ẹ̀ òótọ́ ni ẹ báyé ṣe ń lọ, àfi k'Ọlọ́run Elédùmarè kó jọ kó mọ̀ jẹ́ àbáyé lọ.
Bí o bá ṣàánú Ọlọ́run, ìtàwé ìkọlà máa wí.
Ẹ kí làbá máa wí bí ìbáṣepọ̀ Ọlọ́run wà ní tiwa? Ẹ ìwé mímọ́ ní bí kì í bá ṣe pé Olúwa ń bẹ ní tiwa.
Àbí?
Kí làwa àbá máa wí?
Kí làbá máa wí?
Ẹ àwa erùpẹ̀ lásán lásán.
Àdúpẹ́ fọlọ́run.
Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba alágbára, ọba tó ní ká máa wá, ká máa bá ẹ̀yin èèyàn wa, tó ní ká wà láàyè, kẹ́yìn náà wà láàyè, kẹ́ ẹ̀ mọ̀ rí wa, káà náà ò mọ̀ rí yín.
Àbí?
Ọba Olódùmarè tún ṣe láṣepé fún wa, àtúnjọ ṣe kérésì ní lánàá.
Àbí?
Òrí gbọ́pẹ́ tiwa tọ́pẹ́ ó jù bẹ́ẹ̀ lọ.
Àtúnṣe Boxing Day lẹ́nu.
Ẹ̀ṣẹ̀ gidi, ẹ̀ṣẹ̀ ni àbí?
Ṣẹ̀ṣẹ̀.
Boxing ọ̀ gbọ́.
Ẹ máa ń ṣẹ̀ṣẹ̀.
Bí wọ́n bá ń sọ̀rọ̀ boxing, bí ọ̀rọ̀ bíi Tyson, bí Muhammad Ali of blessed memory, bí àwọn Mayweather, bí àwọn
ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mà kọ́. Ẹ má má sọ di nǹkan mi, Ọlọ́run wà ní ẹ máa nara yín.
bí àwọn George Foreman, bí àwọn Boxing Day, ọgbọ́n tó máa boxing ọgbà sábú Ké ni.
Bí ò bá yẹ. Bí ó bá yí ẹjẹ́ ńlá yí ẹ. Boxing Day. Pé ká di nǹkan Dúró bẹ́ẹ̀ ni.
dídì.
Bóyá nú ọwọ́ ni, bóyá nú àpò ni, bóyá nú páálí ní box. Ká wá lọ fi ṣètọrẹ àánú fún yàn. Ká di nǹkan fún yàn.
Ìyún ni pé Kọ́ fún yàn lẹ́bùn.
Kó fún yàn lẹ́bùn.
Òun ni boxing.
Ẹ pé kájọ gbé bọ́ọ̀sì fúnra wa, kí wọ́n gbé wá, kémi gbé wá, kájọ gbé fúnra wa pé àdúpẹ́ o, ojú rọ́dún o.
Ó rí pé ìlé jáde ilé látàárọ̀, èmi rò pé wọ́n ti gbogbo ti dàgbòrò rú bí ẹ̀ṣẹ́ bí nǹkan kan, bí àlùkì bí àlùkì.
Ẹ̀rọ o, ẹ̀yin ọmọ aráyé lẹ sọ di nǹkan mi. Ẹ gbé àpótí ẹ̀bùn fún yàn. Ẹ̀hẹ́, pé lágbájá bóyá ilé yìí mo rí pé nígbà táwa ń ṣọdún lánàá, tá à ń jẹ chicken, tá à ń jẹ turkey, tá à ń jẹ ìrẹsì, tá à ń fi wáìnì lé ilé yìí, wọn ò ṣe nǹkan kan bẹ̀ lánàá.
tẹ́ ń fata adìyẹ ya.
Lénìí wá di ẹ̀bùn, kó wá gbé, kó gbé lọ fún ọ kókókókókó.
Ẹ̀lẹ́ ń lé o.
Tẹ́yìn náà ó jẹ, tẹ́yìn náà ó mú rè.
Ẹ kú ọdún àná o, bẹ́ẹ̀ tí ẹ ṣe nǹkan kan o.
ọdún Ẹ ṣe tèmi.
Ẹ wà ṣètò ní.
Box Tó tọkàn wá, òun làwọn òyìnbó sọ di boxing.
Tọ́tọ̀ kan wá. Àṣẹ́bùn ni.
Ẹ̀bùn ni.
Ọ wá yẹ kí wọ́n yí sí bí gift gbà yẹn, because bí boxing, ọ̀rọ̀ bí àbọ̀ bá ti sọ̀rọ̀ boxing lẹ́nu ọmọkùnrin, bí ẹ̀ṣẹ̀ jíjà kọkàn kúkú bí six pack, eight pack.
No, ẹ̀ṣẹ̀ jíjà kan lélẹ́yìí. Ẹ jẹ́ kájọ gbẹ́bùn fúnra wa lélẹ́yìí, kájọ fúnra wa lẹ́bùn.
Bí ẹ̀bùn ni.
Ẹ̀bùn ọdún ẹ̀.
Tí wọ́n gbé sínú pálí àbí tí wọ́n dì rúgúdú.
Àbí tó di kúùkù báyìí tí nǹkan tó yáàyè wà ń bẹ̀.
Bọ́ bá ti ní kúkú nù, bọ́ bá ti ní kúkú nù,
tó jẹ́ nǹkan tó yáàyè.
Ìtọ́ wa fọmọ Bọ́lájí lójú gbogbo èrò só ní dọ́là nù báyìí kọ́ yáàyè.
Mo fi ń ṣàlàyé ni.
Ẹ ọ ṣàlàyé lójúkorojú, ọ ṣàlàyé bó ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ni kó ṣe rí.
Àní kó di ọwọ́ kúkúrú báyìí.
O ò ní fi kankan síbẹ̀, ó dédé kanlẹ̀kùn lé ẹnìkan, ó lọ jọ̀wọ́ kúdúrú. Ṣètò ọmú wà mú nǹkan lọ́wọ́ sọ lè kanlẹ̀kùn lé ẹni tí ìwọ náà ní òsọ ìkọ̀sọ́dún lánàá, kọ́ wa sọ báyìí di ọwọ́ kọ́ lọ sọ ọwọ́ kúdúrú.
Èmi ṣàlàyé fún ẹ pé
Ó fi nǹkan sínú àlàyé rẹ náà.
Ṣé wo ti sọdún lánàá, sọdún lónìí?
Ẹ bọ́ ṣàlàyé fún mi ni. Àwọn èèyàn ń wò wá jẹ́ ṣé lálàyé tí ó fi yé wọn, ó yé èmi kó lè yé àwọn náà.
Mo pa turkey lánàá, ó sì jẹrẹ sisi aláwọn tí ò tí ì rí, wọ́n ti rí jẹ, ó ti rí mu, ó sọdún lánàá, ó sọdún lónìí. Àwọn tí ò ṣe lánàá ni a ní o lọ fún ní nǹkan.
Èmi fẹ́ kó yé àwọn èèyàn wa kí wọ́n lè mọ irú àlàyé tó ń ṣe.
Pé
Wọ́n kúkúrú tiẹ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ kí wọ́n jẹ́ bẹ́ẹ̀
ṣé bẹ́ẹ̀ mi fi ń ṣàlàyé fún ọ ni.
Àwọn tí wọ́n wá wò wá ń kọ́.
Kó lè yá wọn náà ni pé kán ṣọwọ́ kú dúró sáwọn èèyàn.
Kí wọ́n fi nǹkan sínú ẹ̀.
Kán fi nǹkan sínú ẹ̀ bíi dọ́là, bíi pounds.
Ọ̀sẹ̀sẹ̀ ṣe kan lẹ̀ ní.
bíi náírà.
Bí wọ́n ti ń wọ̀ nísìnyí tí wọ́n rí tọ́ lawọ́ tí nǹkan kan ọ̀já bọ́, wọ́n rò pé bẹ́ẹ̀ ni káwọn náà ò rí ṣe.
Rárá o, rárá o, ẹ̀bùn mo di ọwọ́ kú dúró pé ẹ di ọwọ́ fún àwọn èèyàn. Ẹ ṣe pé kẹ́ ẹ gbà wọ́n lẹ́sẹ̀.
Mọ́ gbà.
Má gbà yàn lẹ́sẹ̀.
Ẹ fi kún bẹ́ẹ̀ kí wọ́n mọ́ gbà.
Má gbà yàn lẹ́sẹ̀. Fi dọ́là síbẹ̀, fi náírà síbẹ̀, fi pounds síbẹ̀, Fi euro sí.
Euro sí. Bó fi náírà sí náà lọ, mọ́ gbà, ẹ mọ́ jẹ náírà ọgbẹ́yìn.
Ẹ fi náírà sí.
Ilé lábọ̀ sí mi oko.
Ẹ wá dọ́gbọ́n pé bọ̀dá Sunday.
Ẹ má bínú ọ̀pẹ́ ẹ̀ lọ́wọ́ mi.
Ẹ ra Ẹ̀ẹ́dẹ̀lẹ́ ìmú kẹ́yìn náà ò fi ṣe ọdún.
Ẹ mọ́ lò kéré. Ó kéré ní sọ ní ìdáhùn.
Kò wá bọ́ ní èní nìkan o. O lè ṣe lọ́la o.
Tún lè tún ṣe lọ́tùnla náà.
O lè ṣe lọ́tùnla o. O lè ṣe títí ká tó ṣe New Year o. Ẹ jọ̀wọ́ kúdúrú dùn ẹnìkan nínú.
Òótọ́ ni.
Kí Ọlọ́run lè dùn ìwọ náà nínú.
Eyín ò ní boxing.
Ẹ ò kì í ṣe pé ká máa wá jẹ̀ṣẹ̀ káàkiri títì.
Ìrọ́bù ti sọ, wọ́n ti sọ tẹ́lẹ̀ ni, ó yẹ kí wọ́n ti yí padà pàpà. Torí èmi rò pé bí orí mi jí ìyá tètè kúrò nílé. Torí mi ń wò pé bàbá ní ká kúrò lé nísìnyí, àmẹ́ni àkọ́ pàdé.
Torí ẹ̀ lè ṣe déjúmọ́lé látàárọ̀.
Kọ́ mọ́ já wọn àbàyà fẹ̀fẹ̀, wọ́n lọ sọ̀rọ̀ báyìí.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni.
Ọdún ẹ̀bùn ni, ọdún ẹ̀bùn ni. Mo kí gbogbo yín nílé lóko káàkiri gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa.
Ọ̀dà tó.
Gbogbo ibi tí ọwọ́ ètò yìí tó takò mọ́lẹ̀ dé, àti ní pé ẹ kú ọdún kérésì o.
Tó.
Bó o lẹ ti ṣe ọdún lọ́dọ̀ yín?
Àdúpẹ́.
Bó o lọ́dún ṣe rí lọ́dọ̀ yín? Àdúpẹ́. Àní ká tún extend ọdún yẹn, ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ara wa, ká pera wa sórí aago. Bọ́dún ti rí lọ́dọ̀ tiwa rèé o, bọ́dún ṣe dùn lọ́dọ̀ tiwa rèé o, báyìí làwa ṣe ṣe lánàá o, lẹ́ni Boxing Day o, iye èèyàn báyìí ni mo ti fún lẹ́bùn o.
Pé ọ̀nà tó gbà débi rèé.
Ọ̀nà tó gbà rèé o. N tá a fẹ́ lónìí nù.
Àdúpẹ́.
Orúkọ tèmi ò wá yí padà, Rémi Adébáyọ̀ Ṣítàbí tí gbogbo yín mọ̀ náà ni.
Àdúpẹ́.
Ẹ máa bá wa kálọ.
Tó onílé, ẹ kú ilé, ẹ kú dédé wòye bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ibi táwa wà nísìnyí ó ti dọwọ́ àṣálẹ́ nílùú bòmíì nísìnyí náà, òun náà tuntun bẹ̀rẹ̀ sí jí. Àkùkọ ti ń kọ́ lẹ̀ bòmíì.
Àwọn kan ti wọ́n ti ń hanrun lọ́wọ́ báyìí ní híhan gidi, àwọn kan sì ṣẹ̀ṣẹ̀ ń lọ orí ẹni ni. Àsìkò tó bá wá bọ́ sí lọ́dọ̀ tiyín, ẹ kú déédéé wò yìí lọ́dọ̀ yín bí gbogbo tẹ̀ tí ń gbọ́ wa ní gbogbo ibi tí ọwọ́jà ìkàn yìí àbí tí kàn yìí bá ń dé.
Bẹ́ẹ̀ni, káàkiri àgbáyé.
A kí yín pé ẹ kú ilé.
Torí àwọn lórí Facebook báyìí.
Bẹ́ẹ̀ orí ni.
Káàkiri àgbáyé ni.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo tó bá ti jáde, ẹ kú déédéé wò yìí o, sálàáfíà lábáyé, ẹ kú ọdún àná. Ọdún ni a ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Elédùmarè. Onílé, ẹ kú ilé. Wọ́n ní ewúrẹ́ wọlé kọ̀kágò, ọdẹ ràn múso. Àgùntàn tó wọlé tí ọ̀kágò náà dẹ ràn múso. Ẹ̀ẹ́dìyẹ ògògó ńjọ́ kínní àwọn ọwọ́ tó gbọ́ wọlé tí ọ̀kágò, ó di tágò ń dé, àgò ló dé gbẹ̀yìn. Àwa wá wọlé àkágò yìí lónìí o. Alẹ́ kú lé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa àti tí ẹ sì ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ọ̀tún ètò yìí, Báyé Ṣe Ń Lọ, lórí ìkànnì Jokesibi FM Radio, Houston, Texas la fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tí gbogbo àgbáyé sì ń gbọ́ wá ní ketekete. Bẹ́ẹ̀ tí ń wò wá, bẹ́ẹ̀ tí ń gbọ́ wá lórí Jokesibi FM Radio náà lẹ̀ ń wò wá ní Princess Jokesibi Facebook page. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìyanu tó tún mú wa wá lónìí. Bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ là ń rí yín. John Oyeniyi, ẹ káàbọ̀ sórí ètò wa. Vini ọmọ ìyá Jésù Bámidélé, ọtọ́dún 10, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Merry Christmas o.
Àwọn èèyàn ti darapọ̀.
Bẹ́ẹ̀ ni, Ṣínà Ayọ̀ Oyinlọ́lá, téèkù téèkù làáràdá. Mo ti sọ fún ọ pé ẹ àìfi yún sí mọ́. Mo ti sọ èmi àti rẹ, èmi àti ẹ jọ ní àdéhùn pé ní ti bí yẹn kọ́ mọ̀ mọ́ fi sí mọ́.
Bọ́ sí kọ̀rọ̀ nù.
Kọ́ mọ̀ mọ́ lọ́lọ́ mọ́ mo ti jẹ́ lórí afẹ́fẹ́, àmọ́ tọ̀mú tọ̀mú gbó.
Títí wàá sọ ọkọ rẹ̀ láti bí 20 ọdún nù.
Ẹ èmi lè ọ nígbà míì o lè mọ́ tètè rẹ ni mo sọ fún ọ pé mọ́ mọ́ sọ bẹ́ẹ̀.
Ṣínà ṣó gbọ́.
Ẹ ó ti yé àbí mo ti sọ ìyé mi ń gbọ́. Etí rẹ ò di, a gbọ́dọ̀ tó sùn jálá o tó gbọ́ ọ gbọ́ bí mo ti wí. Tekuteku rábọ̀ sórí ètò yìí. Evangelist John Kẹ́hìndé Oyèwọlé, ẹ̀yin náà káàbọ̀. Wọ́n ní Merry Christmas and Boxing Day sir. Àwa rèé o, ẹ̀yin náà kó ọdún ẹ̀bùn àbíjẹ́bùn kan ló gbé lẹ́ẹ̀kan o ti ní kì í ṣẹlẹ́ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀ṣẹ̀ dé. Máa gbàyàn lẹ́sẹ̀.
Tó ẹ káàbọ̀ sórí ètò Àbáyé Ṣe Ń Lọ ni. Ẹ orúkọ tèmi Ọmọbọ́lájí ọmọ Akọ́láwọlé ni. Èmi á ní ìbà Ọlọ́run Elédùmarè, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà onílé, ìbà àlejò, ìbà ọmọdé, ìbà àgbà. Bọ́mọdé bá ti júbà àgbà, yóò rò kó dalẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò Báyé Ṣe Ń Lọ lónìí. Ẹ kọ́ wá tó di pé àná ń bẹ̀, ọ̀rẹ́ mi pàtàkì.
Ǹjẹ́ o.
Sórí bí wọ́n ti wọ́n ní bí ẹnìkan ò bàjẹ́ tẹnìkan yìí dáa. Sọ mọ̀ pé ńgbà tí síkìn bàjẹ́, òun ló ṣe sata sí ó ní kálukú ló gbọ́ ẹ̀kẹ́. Wọ́n níbi tí ọmọ ẹranko ọ̀bá bàjẹ́, ẹnu ọmọ èèyàn ò ní lè ṣe sọ́músọ́mú.
Yànmùyànmù.
Ẹ wọ́n sì ní ìró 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 pani ìró yànmùyànmù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni o.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè bá ti ń sọdún káàkiri àgbáyé. Ọdún náà láàmú sí, ọdún náà bá wa láyọ̀.
Àmín.
Iye à ń retí ńlá rẹ̀. Mo sọ fẹ́ nìkan lánàá, mo ní ìgbà kan wa ní ìkan ọdún èké, ìkan ọdún ńlá. Ìsọdún kékeré ní ìlọ́kọjá yìí.
Àwọn aṣọdún ńlá.
Ọdún ńlá ni New Year Day.
Báwọn Yorùbá wa ti ń sọnù.
Ọdún ńlá wà.
Ọdún ńlá wà, Wọ́n wá kọ́kọ́ raṣọ pé araṣọ ọdún kékeré.
ọdún kan tó kéré kéré. Kékeré.
A tún wá raṣọ ọdún ńlá.
Ọ wàá faṣọ ọdún ńlá pamọ́.
Ẹ fi pamọ́. Ẹ wà kọ́kọ́ wọta ọdún kékeré.
Ẹ ọ tó sì mọ̀ pé láyé ìgbà ọmọ mi yóò wọ̀ súlẹ̀ ni wàá lọ bọ́sẹ̀ báyìí, yóò bù sẹ́kùn ní pé eléyìí yóò ojú oorun lẹ́tì máa bọ́ tọmọ mi.
Àwọ̀sùn ni, torí pé a ti jẹ ńlé orò, jẹ ńlé egúngún, a ti lọ lé bàbá Rashida, a ti jẹ ilé bàbá Charles, a ti jẹun. Ọmọdé a ti wá yó, tó bá máa wọlé báyìí, ó máa rọlẹ̀ níní, ó dàárọ̀ la àtàṣọ àti gbogbo ẹ̀ ìwọ̀ lórí bẹ́ẹ̀dì.
Wàá lọ bá mi domi sanwó inú yóò kùn bí oyin ni, ó ti jẹun jù.
Ó lọ sùn nìyẹn.
Gbogbo ilé ló ti yà, kò sí bí ó fẹsẹ̀ kan tí ó ti jẹun.
Tọmọdé nìyẹn.
Tí ó kọjá jẹ wùrò.
Àbí?
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Tó ẹ̀yin yẹn wá, báwo lọ́dún lọ́dọ̀ yín?
Báwo lọdún ṣe rí lọ́dọ̀ tí yín?
Ẹ ṣé ó ṣe sọ́músọ́mú? Mo tiẹ̀ jẹ́ kì í ṣe ọlọ́lọ́ ọlọ́rọ́ mú débi tí sínú ayọ̀ rárá o. Ẹ tọ̀mútọ̀mú kọ́ só ṣe tekuteku.
Má ta sí ṣínà o.
Ọ̀rẹ́ mi ni.
Má ta sí ṣínà o.
Bí mo bá dórí afẹ́fẹ́, bí mo bá ta sí sínú, ọ̀rẹ́ mi ni.
Ọ̀dà.
Ẹ dáadáa, yóò pè wọlé nísìnyí, mo jẹ́rìí rẹ̀, wọ́n ó rí i pé ọmọ ọkọ ni yóò pè mí nísìnyí. Ọ̀rẹ́ dáadáa. So ọ̀gá, báwo lọ́dún lọ́dọ̀ yìí èèyàn wa? Ṣé o ṣe jọmujọmu? Torí níta àgbàládùá náà ni ngbà sí ní Ìwé ìjẹta rè Tí ọmọ ọba náà ń sọ pé ẹ sọdún níwọ̀n o, bó bá ti ṣe yọ sí bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe.
Kọ́dún yabo.